Iṣẹ́ ju iṣẹ́ lọ, ẹrù jẹ́ ẹrù lọ.
Ṣé ẹ lè sọ Ìbàdàn dáadáa?
Wáyé tí n lè sọ délùú mi.
Ẹ lè sọ. Ẹ dákun.
Kódà.
Ẹ bá mi sọ̀rọ̀ yìí ní Ìbàdàn. Mo fẹ́ máa dọ́kọ yín.
Ẹ fẹ́ máa dọkọ̀ mi tí yín fẹ́ ta ni àbáyé yín fẹ́ rún, ẹ sì á máa dọkọ̀ mi láyé tọkọ wọn ń gbòòrò yìí. Ẹ mọ wàhálà àti ìyà tó jẹ mí kí n tó pàdé ẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko ní Nàìjíríà àti lókè òkun, ṣàlàáfíà lẹ̀wà ṣí dáadáa mo bá yín. Another episode lóye lórí Yorùbá láṣà, Yorùbá níṣe. Mo ní àǹtí mi bíbá táwọn náà wá sí orí ètò láti wá sọ fún wa pé Yorùbá ní àṣà, Yorùbá ní ìṣe. Ó yẹ kí a máa mọ àṣà àti ìṣe Yorùbá. Àǹtí, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín àti ọmọ ìlú wo lẹ jẹ́?
Zainab lorúkọ mi, mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, Ìbàdàn Mèsì Ọ̀gọ́.
Ah, ó pọ̀. Ẹni wọ́n tẹ̀sí mọ̀ pé ẹ ṣe yẹn, wọ́n sọ pé Ìbàdàn ó mèsì ọgọ̀ lóòótọ́. Ó pọ̀, ó pọ̀. Ah, èmi gan rí yín pé ẹ pọ̀. Ẹ jẹ́ máa mú láti béèrè pé kí ni àṣà àti ìṣe àwọn Ìbàdàn?
Ah, gẹ́gẹ́ bọ́n ṣe máa ń sọ, wọ́n máa ń ní àwa Ìbàdàn à ní àpótí aṣọ. Irọ́ dẹ̀ ni. Tá bá délé wa, wọ́n á kaṣọ, wọ́n á kó, kódà wọ́n máa sùn wọn. But àwa lélẹ̀, a máa ń mọ èsì ọ̀rọ̀. Àwọn ò kí ń délé lọ gba èsì lọ́wọ́ àwọn tó ní wá ká tó fúnyàn lésì. Ó lè sọ̀rọ̀ sọ́mọ Ìbàdàn kó wá sọ̀pọ̀ máa lọ scot free. Tó bá fún lẹ́yọ kan, máa fún ẹ́ 50. Ó wà nílẹ̀, ó pọ̀ bí yẹpẹ̀. So ó better kó ṣe kí ni, kó maintain space ẹ̀ lọ́dọ̀ ọmọ Ìbàdàn.
Ó tiẹ̀ ní nǹkan tó mọ̀ nípa Ìbàdàn, wọ́n ló lè ní pẹ́ máa ń jà lẹ́ máa ní ọmọ Ìbàdàn aláfọwọ́rá nǹkan kan bẹ́yìn.
Ọmọ Ìbàdàn aláfọwọ́rá. Bó bá ṣe dúró sí, mo ti bọ́ pátá ń dì í, mo ti gbaṣọ lọ́rùn yìí, mo dẹ̀ ti bọ́ chain ọrùn yìí. Gbogbo yẹn tán sọ yẹn, àwáwí ni. Ìbàdàn tó máa sọ pé Ìbàdàn tí ò jalè ojú ló rọ́. Wọn àfikún èdè, àfikún àti bóyá kí n sọ pé ìbanijẹ́ ni ṣá, it's not part of our oríkì. No, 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 no.
Kí wàá lórí kí Ìbàdàn?
Àwa ní ọmọ Ìbàdàn Mèsì Ọ̀gọ́ nílé Olúyọ̀lé, ọmọ Agẹṣinkólé, ilé ọ̀tá dàdé máa lọ.
Ẹni sùúrù, Agẹṣinkólé, ṣé Fẹ́mi Adébáyọ̀ tó ń ṣe fíìmù? Àbẹ́yìn ti ní Agẹṣinkólé kó tó ṣe fíìmù?
Àwa ti ń já Agẹṣinkólé kí Fẹ́mi Adébáyọ̀ tó dé rárá. Ó yé sìn ká tó bí Fẹ́mi Adébáyọ̀ ní Ìbàdàn ti ń jẹ́ náà ti máa ń kí Ìbàdàn ní ọmọ Agẹṣinkólé. Àwa dẹ̀ máa lọ gẹṣinkó ilé ọ̀tá nígbà ogun ni, torí àwa lọ máa rógun mọ́sà. Ó yé sìn yìí, àwa ní owó kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà.
Ṣé máa ń jà ni?
Ah, tó bá kọjá yẹn yín sì máa kó fún yín kàbàkàbà. Àbímọ ni.
Mo tiẹ̀ ti gbọ́ kan tó tiẹ̀ rú mi lójú. Wọ́n ní àwọn Ìbàdàn náà máa ń ṣe egúngún, máa ń ṣe. Mo ní kí ni àwọn Ìbàdàn tó ti ẹ̀já tó mọ̀ kankan? Ìjẹ̀bú nìkan lè mọ̀ tó ń ṣe égún tó ń ṣòro.
Ah, ẹ ti ṣe mistake. Àwa náà máa ń gbé egúngún. Egúngún wà nílẹ̀ Ìbàdàn. Nínú àwọn òrìṣà egúngún tí Ìbàdàn ní, ara wọn ní Olóòlù wà. Àwa náà máa ń gbégún. A ní eégún alétílápá, ó pọ̀ lóríṣiríṣiríṣiríṣi.
Ṣé kò lẹ́yìn pé ṣe lẹ lọ jí níjẹ̀bú? Torí Ìjẹ̀bú lèmi mọ̀ tó máa ń ṣe égún.
Bóyá Ìjẹ̀bú gan ló wá jí nìbàdàn, tá a bá ṣe investigation dáadáa.
Ìyẹn ni kẹ́ má sọ.
So tá a bá lọ sí Ìbàdàn lásìkò ìṣẹ̀ṣe eégún, ẹ máa mọ̀ pé yes, ó pọ̀ nìbàdàn, ó pọ̀ bí yẹpẹ̀.
Ẹ pé bẹ́yìn ṣe.
Àgàgà bẹ́ẹ̀ ṣe wá jóbìnrin, kẹ́ lọ rìn lásìkò Olóòlù, tólóòlù bá gbé yín, ẹ lọ tá a bá sọ pé ó ti
Ẹ kọ́ lóòlù gbé mi ò, Dangote lèmi wá kó gbé mi ò, olóòlù bí
sọ pé ó ti lọ, torí Olóòlù Ìbàdàn kò ń fojú kan obìnrin. Àsìkò Olóòlù, obìnrin ò rìn.
Ẹ wá ní kó ṣé wá ètì mi tó tó yẹn wá ní kó lóòlù gbé mi.
Bàtà ẹni kò ṣe gún Ìbàdàn tẹni alọ tí jí tìjẹ̀bú ló jẹ́ kí n jẹ́ kó máa yé yín.
Ọlọ́run jẹ́ kémi pàdé olóòlù o. Ẹ láfikún, Ṣé ẹ lè sọ Ìbàdàn dáadáa?
Ẹ maintain champion. Wáyé tí n lè sọ délùú mi.
Ẹ lè sọ. Ẹ dákun.
Kódà.
Ẹ bá mi sọ̀rọ̀ yìí ní Ìbàdàn. Mo fẹ́ máa dọ́kọ yín.
Ẹ fẹ́ máa dọkọ̀ mi tí yín fẹ́ ta ni àbáyé yín fẹ́ rún, ẹ sì á máa dọkọ̀ mi láyé tọkọ wọn ń gbòòrò yìí. Ẹ mọ wàhálà àti ìyà tó jẹ mí kí n tó pàdé ẹ̀, àti pé mi tiẹ̀ tí pàdé ẹ̀ tiẹ̀ dúró gan mi tí ì ní.
Ẹ ní sùúrù.
Àmọ́ tí bá ní tí bá lọ gbọ́ pẹ̀ kan lọ́sẹ̀ mọ̀ pẹ̀lú mi pẹ́rẹ́, wàhálà ikú ni kì í ṣàyè. Mi ò fọkùnrin báyọ̀ ṣe.
Èmi náà mo ní pé kẹ́ ẹ sọ lédè Ìbàdàn ni, mi ò sọ pé mo fẹ́ gbọ́kọ yín.
Ẹ no, n tó fi lè mú yín sọ tó wà lọ́kàn ilẹ̀ tí ẹ rò ó síta ni. So kó tó wà pé ó máa ṣẹlẹ̀, kí n tètè jẹ́ kó máa yé yín kẹ́ tó rìn jìnnà.
Àwọn ará Ìbàdàn yìí máa lè mo kàn fẹ́ ẹ ṣé bí mo ṣe wà ní, ṣé mi ò dáa tó tọkọ yín bá gbé mi? Tó bá
Ṣé mi náà dà tó ní ọkọ mi á rí yín, á rí mi. Ẹ ṣé ẹ wo ni, ṣé ẹ ń fọ ni?
Tó tọ́ ni ọkọ yóò lè fẹ́.
Full option mélòó lára yín? Ah, wẹ́ olóṣì lọkùnrin, oníṣìnà ló pọ̀ nínú àwọn ọkùnrin ṣá. Ó kàn lè pé kóun sáré fi ń ṣe 1 second àbí 30 minutes, but kò lè fírú èmi lẹ̀ kó wá fẹ́ yín.
Ṣé pé torí pé tọ̀dọ̀ mi ò pọ̀ tó?
Àkópọ̀ tó ẹ̀yin náà yí kan rí ẹ̀yin àti ta ni, ṣé ń fọ ni? Iṣẹ́ ju iṣẹ́ lọ, ẹrú jẹ́ ẹrú lọ.
Ẹ tún tọ̀dọ̀ yín gbọ̀n, ẹ tún gbọ̀n, kò tó tọ̀dọ̀ mi ní kíni.
Ó jura wọn lọ. Ẹ̀yin náà mọ̀, ṣé ń wá èmi ni?
Ẹ̀yọ́ Ọlọ́run tó bless yín á bless èmi náà.
Tá bá lọ ṣèdí.
Ah, mi tẹ̀ tí owó ẹ̀ ò tí pè.
Ẹ máa ṣàjọ wá tó pé.
So mo ní question kan fún yín, tẹ́ bá ti lè gbà, máa fún yín ní ₦2,000.
Ok.
So òwe Yorùbá ni, mo fẹ́ kẹ́ ẹ sọ ìtumọ̀ òwe yìí fún mi.
Kí ni ẹ?
Tó bá ní tí ọmọdé bá láṣọ bí àgbà, kò lè lákìísà bí àgbà, kí ni òwe yìí túmọ̀ sí?
Ẹ ọmọdé ò lè lákìsà tẹ́lẹ̀. Àgbà ló mọ tó ń kákìsà sílé tó fẹ́ fàkìsà sí. Ṣé ọmọdé máa mówó dání sí àlọ́ ràkìsà lọ́jà ni? Kò lè lákìsà bí àgbà tẹ́lẹ̀, kò yẹn ò possible.
Ẹ wo, ẹ wá máa lọ, ẹ ti ṣì ẹ ní 2K gbà.
Ẹ̀yin àti ta ni ẹni fún mi 2,000? Ẹ̀yin ará lè bá mi dá sí o. Ṣé ó possible kọ́ ọmọdé lọ sọ́jà kó lọ ràkìsà wá ni? Aṣọ gidi ló máa rà náà.
Òwe mo ti ń lọ.
Ah, láíláí, ẹ máa fún mi 2,000 kẹ́ tó lọ. Ẹ ní fún mi ní kíni.
Ẹ kámẹ́rà mọ́, kámẹ́rà.